Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyálé eléyìí ẹ̀wẹ̀sọ, balẹ̀ eléyìí ẹ̀wẹ̀sọ, òdòdó kan ń bẹ lágbàlá ká fẹ́já, òdòdó kan ń bẹ lágbàlá ká fẹ́já, ọmọdé ìdára tó lẹ́wà ìdára, òkété ìdára tó lẹ́wà ìdára, balẹ̀ eléyìí ẹ̀wẹ̀sọ. Orílẹ̀-èdè Àyùbá ní Mr. Bọ́lù. Wálé is public, ó jẹ́ kó máa bọ́bù lọ. It's public, ó jẹ́ kó máa bọ́bù lọ. Ṣé wálé o, Àyùbá? Ọmọ Sálíù mi. Ìkẹ́lẹ́ eré, ìkẹ́lẹ́ eré. Má fi rẹ̀ fọṣọ, Àyùbá. Ìkẹ́lẹ́ eré. Àyìnlá àbábọ̀lá àwọn arábá ń bí. Ojú ìlà ẹ̀wà kó máa kì í rí. Alápọ̀lẹ́ ẹni ní àbúrò mi dáadáa ní. Adéwálé mi káàbọ̀ òkú. Orin ní Àyìndé Adé. Ló jẹ́ lókun yáyá. Ọ̀dọ́ adájọ́ ọmọdé. Bàbá ṣe ní oko wẹ́rù wẹ́rù. Igi mú oko lórí. Onímọ̀ òjò kó bá lè lọ. Àlọ́ onímọ̀ òjò bá lè lọ. Láti ìyàlú ẹyẹ mú oko ìṣòro. Ọmọ mi kò má ṣe lọ bó mi dà bí òkò lé. Omi ní bàbá bí ẹ má ṣe bá mú kí ẹ jẹ́ kí mi yóò yá mi. Inú bá bómi ká sì pé ìlọ ọ̀tọ̀ bí ẹ pé ẹ wò. Ọkọrin olókùn yáyá ò ọwọ́ sàyè ẹ̀gbọ́n. Olúwa ló lọ bí tí kò fi pọ́lé ọba àláwùrọ̀ bí ó. Lóṣèlú àwọn èwe èyí bá lé iwájú lọ àwọn lóṣù. Kíálé ara wájú òní dèrò ẹni. Lẹ́yìn náà máa padà wà dá tọrọ jẹ. Ìwọ náà máa padà wà dá tọrọ jẹ. Àwọn ará wájú òní dèrò ẹni. Lẹ́yìn náà máa padà wà dá tọrọ jẹ. Ẹ̀yìn náà máa padà wà dá tọrọ jẹ. Lẹ́yìn kan ṣàbí wọ́n ṣàbí jẹ́jẹ́. Ọ̀rẹ́ tí ó ṣàbí wọ́n ṣàbí jẹ́jẹ́. Pàkúté ọlọ́dẹ kò wá. Pàkúté ọlọ́dẹ kò wá fún gbogbo wa. Pàkúté ọlọ́dẹ kò wá fún gbogbo wa. Kí là ní ṣe àti bọ́ àwọn yìí ìyàwó làwọn gbé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.